Ògo tọlọ́run.
Ẹ dákun, ẹ bá ń ju àǹfààní tẹ́ fẹ́ fáwọn èèyàn.
Àǹfààní tí mo fẹ́ fáwọn èèyàn ni pé mo fẹ́ fún wọn ní òmà.
Òmọ̀.
Òmà. Ẹlòmíín wà àwọn fọmọ síbi iléèwé, yóò ní kó mọ̀wé, yóò withdraw rẹ̀, yóò wá mú lọ síbi iṣẹ́. Sọ́mọ tí ó mọ̀wé níbi iléèwé tí ò lè kọ́, tó bá tó wá mú lọ bí iṣẹ́ náà, bí ò bá múra, kò ní mọ̀ kankan. Òmà ní kí là ń pè ní òmà gan-an? Òmà ní pé ohun tán bá kọ́ ọ̀yàn, èèyàn ó máa mọ̀. Àwọn kan míì tún wà tó kò sẹ́nì kankan tó kọ́ ni, wọ́n sì máa kọ́yàn láti inú ẹ̀mí wá, yóò sì máa yé lélẹ́yìí tí ò ní ìpalára kankan lára. Tí àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n yẹn bá tún sọ̀rọ̀ kalẹ̀, ẹni tó bá ní òmà lára, tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Lágbájá, kí lórí sọ̀rọ̀ yìí?" Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń dààmú sí látàárọ̀, tó bá béèrè lọ́wọ́ rẹ̀ gbà wọ́n náà sọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá sọ, majority carry the vote, ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ayé padà múlò.
Tí kèrè pé kíni yóò pé n tí ó fẹ́ ṣe lọ́la, ó lè ti rí lójú àlá.
Pẹ̀lú ògbọ́nà, tó bá sùn, wọ́n á kọ lójú oorun. Tó bá tún jòkó nígbà míì, àwọn òmò wọn ò tún máa ṣiṣẹ́ lára rẹ̀ dípò pé ohun tẹ́nì kò kọ́ yóò tó mà.
Ẹ dákun, ẹ bá ń jù fáwọn èèyàn.
Ohun tí mo fẹ́ jù fúnlẹ̀ fáwọn èèyàn ni pé ká lọ wá ẹyẹ òwìwí.
Ẹyẹ òwìwí.
Tó bá nífun nínú, tó sì jẹ́ tútù.
Ìfun nínú tó jẹ́ tútù.
Tó jẹ́ tútù. Ká wá lọ wá orí àkùkọ adìẹ tó jẹ́ tútù.
Orí àkùkọ adìẹ tó jẹ́ tútù.
tó ní ogbe lórí dáadáa.
tó lógbe Lórí dáadáa.
Ká wá lọ wá orí ikún.
Orí ikún.
Bẹ́ẹ̀ ni. Ká tó wá lọ wá orí àparò.
Orí àparò.
Ká wá kó gbogbo kìíní sínú àgbàdà inú àpẹjọ nǹkan. Ká wá lọ wá ewé òmà.
Ewé òmà.
Àtewé oníyèmíyè.
Àtẹwé oníyèmí.
Àtewé èyeyè.
Àtẹwé èyeyè.
Ká wá kó bò lórí, ká wá fi atare kan sí kí wọ́n jó. Tí wọ́n bá ti jó tán, tí wọ́n lọ, kí wọ́n wá máa bù sínú oyin, kí wọ́n máa là. Àmọ́ wọ́n tó bá tún fẹ́ kó ṣiṣẹ́ fún ẹ dáadáa, lọ ra gíláàsì tó máa fi ń wo ojú yẹn. Kó wá fi wojú báyìí láàárọ̀, kó dojú ẹ̀ bolẹ̀, kó fi wo lẹ́ẹ̀mẹ́ta, kó wá bu ẹbu tá a wí sínú gíláàsì yẹn, kó wá bu oyin sí i, kó máa la láti inú rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, kó tá bá kọ́ gẹ́gẹ́ bá a ṣe máa ríra wa nínú gíláàsì yẹn, bẹ́ẹ̀ ni ó mọ̀ yé yéké.
Ẹ dákun, ẹ bá pe nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441.
Òun náà ni WhatsApp line mi.
Kò sì ní ìfẹ́ẹ̀tì kankan.
Kò ní ìfẹ́. Mo lò ó fúnra mi ní gbogbo àwọn ọmọ mi ni wọ́n sì lò ó, tí kò sí olódo nínú wọn. Èmi kan tí mo bá yín sọ̀rọ̀ yìí, ó jẹ́ ohun tó jẹ́ kí n yanjú tí mo fi máa ẹni tó bá ní òmà lára, ẹgẹ́ mi yókù lẹ́kọ̀ọ́ náà.
Ẹni tí ò bá lè ṣe fúnra rẹ̀ ńkọ́ sà?
Ẹni tí kò bá lè ṣe fúnra rẹ̀, àwa ti ṣe é kalẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí i, a lè ta fún un. A tún ní oyin gidi, torí gẹ́gẹ́ bá ṣe sọ pé ká lò pẹ̀lú oyin, oyin póríṣiríṣi.
Ẹ gbọ́ o, oyin gidi rèé o.
Oyin gidi.
Má rò péré ni o, oyin gidi ni o. Só ti rí amọ́lóló bó ṣe mọ́lóló àìta òfegè nílé iṣẹ́ tọ́jú ara rẹ. Ẹ wo bàbá, tá a bá padà wá sẹ́tùn dá wa lóhùn.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ bá tún padà wá, kókó kó láwà bí ọ̀tá àbọ̀.